Adùn ọlá tó já ẹ, adùn ọlá tó ṣe kí ni tí yóò tún já lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV review. Lónìí, kí ni mo mú wá fún yín? Ìpín Mi. Ẹgbàá wo ni apá kejì Ìpín Mi máa jáde? Ǹjọ́ tiẹ̀ ní apá kejì bí? Ẹ̀yin tèmi, ẹ máa bá mi ká lọ. Ẹ̀yin ṣáà ti kọ apá kejì sí abala ìrántí comment section. Ẹ mọ̀ bí a ṣe máa ń ṣe bí wípé tó bá ti ń ṣe àfihàn apá kejì wọn, èmi máa ń tẹ̀ sí yín, máa sọ wípé wọ́n ti ń ṣe kí ni, wọ́n ti ń ṣàfihàn. Ẹ ṣe kí ni, ẹ tètè lọ grab copy yín, ẹ tètè lọ wò ó. Ẹ ká má dènà pẹ̀lú. Ẹ̀yin tèmi, Ìpín Mi, kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Ẹ a ti wò ó, a ti rí i. Ṣe rí Mímísọ́lá Daniels, ọmọ ọlọ́mọ yẹn? Ṣe rí Habib Alàgbé? Àbálágbé ni wọ́n ní. Ẹ àwọn náà ṣe kí ni, wọ́n fakọyọ. Ṣe rí eré àgbéléwò yìí? Ẹ jẹ́ ń lọ direct, kí má ṣe kí ni, kí má lọ báyìí báyìí báyìí, kí má gba àsìkò wa. Ẹ ṣe rí Adùnọlá, ìyẹn Mímísọ́lá Daniels ní eré àgbéléwò yìí. Èmi ò rí nǹkan tó le ń bẹ̀ o. Ó ti bímọ méjì, o ò tètè sọ fún wípé o bímọ nìyẹn. Ó padà sọ pé o bímọ, ó wá sọ pé ẹyọ kan ni, o ò sọ pé méjì. Ẹ bàbá ọmọ kejì wá sọ wípé òun fẹ́ máa ṣe bíi bàbá lórí ọmọ. Kí ló lè ń bẹ̀ nígbà tí ò ń ṣe pé àkàtà ẹ lọmọ yẹn wà, àkàtà mọ́mi ẹni? Kí ni nǹkan tó lè ń bẹ̀ láti sọ fún ọkọ ẹ wípé, "Ah, bàbá ọmọ mi o"? Ó ní pé bóyá ọmọ ṣá lórí ọkọ náà lè máa wò pé bàbá ọmọ àzá o. Ẹ bàbá ọmọ ó sọ pé òun fẹ́ máa wá yẹ ojú wo ọmọ òun. Ó ò sọ yẹn fọ́kọ, ó wá ń kanra kiri, òun ṣe kinní kiri, tí ọkọ fi wá ń ṣọ́ ẹ, tó fi wá padà ṣọ́ ẹ ṣọ́ ẹ dọ́ọ̀dọ̀ mọ́mi ẹ, tó fi wá mọ̀ wípé ọmọ méjì ló ti bí. Ẹ tiẹ̀ dúró, kí ló dé tó parọ́ pé ọmọ kan lòun bí tẹ́lẹ̀? Á ti jẹ́ kó mọ̀ wípé méjì ni. Nígbà tí yóò sọ wípé ẹyọ kan nínú àwọn ọmọ yẹn, èmi náà ti ń wò wípé ṣé òun kọ́ ló bí àwọn ọmọ méjèèjì ni? Ṣé ìyá yẹn ló fi àgbà ara bí ọmọ kejì ni? Because I don't understand. Àṣé òun ló ti bí ọmọ méjì? Ọmọ méjì pọ̀ lóòótọ́. Torí ẹ̀ ni àwọn kan á ṣe máa sọ wípé àwọn ò lè fẹ́ single mother. Ẹ wo irú ìwà tó hù, ẹ wo bó ṣe gbé ọ̀rọ̀ sínú sí. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, kí ni ẹ̀kọ́ tí ẹ̀yin rí kọ́? Ẹ jẹ́ kí èmi sọ ẹ̀kọ́ tí mo rí kọ́ ni wípé, ṣé rí, Ọlọ́run bá ọmọ ọba ṣe ni, torí wípé Habib Alàgbé jẹ́ ọkùnrin tó ó ní gbángánná ṣókò lórí náà, àmọ́ ó jẹ́ ẹni tó jẹ́ wípé ó kọ̀ nífẹ̀ẹ́ òun ló ṣe gbà pẹ̀lú. Ṣùgbọ́n àìjẹ́ bẹ́ẹ̀, tó bá lọ, téèyàn ẹlòmíì bá lọ dán o, ó lè ṣe kíni, ó lè burú wọn lọ́wọ́. Ẹ̀yin tọpẹ́yẹmí, tí bá ní rate eré àgbéléwò yìí, máa rate ẹ̀ ní 8/10, torí wípé ẹ̀ wọ́n fakọyọ, ó mú ọpọlọ dání, wọn ò dẹ̀ ṣe kíni, wọn ò fi àkókò wa ṣòfò. Ẹ jẹ́ kí n gbóríyìn fún àwọn òṣèré wa tó ṣe tó wà nínú eré àgbéléwò yìí. Inú wọn ni Habib Alàgbé, Mímísọ́lá Daniel, Jọkẹ́ Múyìwá. Àwọn ló ṣe ìyá ìyàwó, torí pé ìyá ìyàwó tó dáa ni wọ́n, àmọ́ torí pé wọ́n jẹ́ obìnrin, àwọn nǹkan kan wà tí wọ́n ṣe torí ó yẹ kí wọ́n bá ọmọ wọn wí, wọn ò bá wí nígbà tí ó ń fi nǹkan pamọ́ fún ọkọ ẹ̀. Ó yẹ kó ti ṣe kíni, kó la ọ̀rọ̀ gerege, torí pé ọlọ́nkọ̀ mọ̀ọ́mọ̀ bá ṣe o. Àìjẹ́ bẹ́ẹ̀, ilé ọkọ yẹn ó máa lose ẹ̀, torí pé Habib Alàgbé sọ pé kó padà sílé wọn, kó lọ ṣe kíni, kó lọ tọ́ ọmọ ìkẹta náà. Ṣebí àwọn ọmọ méjì ti bí, àǹtí mi ló ń pè é, jẹ́ máa gbélé náà lọlé kí ìyẹn náà máa pè é ní àǹtí mi. So ọpẹ́lọpẹ́ pé bóyá òun náà tètè mọ nǹkan tí ó máa ṣe tí ó fi gbọ́ràn, tí Habib Alàgbé fi gbọ́ràn sí ọ̀rẹ́ ẹ̀ lẹ́nu. If not so, ah, ẹ bá ń gbọ́, ó ti lọ. So inú wọn náà ni Madam Ṣadé. Madam Ṣadé, àwọn ni wọ́n ṣe ìyá ọkọ, ṣe ìyá Àyìnà, Gàjí náà wà ń bẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, èmi á máa sọ wípé tó bá gùn jù báyìí lọ, kò ní make sense. Ẹ má jẹ́ kí n ṣe kíni, kí n gbà àkókò yín. Èmi á máa sọ wípé ibi tẹ̀sí ń rọra data kò ní tán bẹ́ẹ̀, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò, ẹ ò ní gbé nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó ń rí, ire báyìí lójú màmá rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo ẹ báyìí lájọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ó dàbọ̀.